Gbajúmọ̀ òṣèré Bàbá Elégbèje Àdó jáde láyé.
Aláròye máa wí o.
Ẹ̀mọ́ kú ojú òpó dí, àfìrèmọ̀jó kú isà ń ṣọ̀fọ̀. Ikú àlùmùǹtù tún ti sọ agbo eré orí ìtàgé ilé wa, pàápàá ní ìhà tí àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá, sínú ọ̀fọ̀ àti ìdárò látàrí bí ikú ṣe yọwọ́ ìlú-mọ̀-ọ́n-kà òṣèrékùnrin nni Taiwo Adésínà, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Elégbèje Àdó láwo. Bàbá náà ti kí ayé pé ó dìgbòóṣe lẹ́ni ọdún 76, 66. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé láṣàálẹ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2026 yìí, lẹ́yìn àìsàn ráńpẹ́ kan tó ṣe olóògbé náà. Ọ̀kan lára àwọn tó kọ́kọ́ túfọ̀ ikú Elégbèje Àdó ní Ọ̀gbẹ́ni Kúnlé Afod, tóun náà jẹ́ gbajúmọ̀ òṣèré. Lórí ìkànnì Facebook rẹ̀ lórí ẹ̀rọ ayélujára ló gbé ọ̀rọ̀ ikú ọkùnrin náà sí láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, 30 oṣù kẹfà yìí. Ó gbé fọ́tò bàbá náà síbẹ̀, ó sì kọ ọ̀rọ̀ sábẹ́ fọ́tò ọ̀hún báyìí pé: "Ó ká wa lára láti kéde ìpapòdà ọ̀kan nínú àwọn àgbà ọ̀jẹ̀ orí ìtàgé nílẹ̀ Yorùbá, Bàbá Elégbèje Àdó. Ipa ribiribi tẹ́ ẹ kó nínú ìdàgbàsókè eré sinimá lédè Yorùbá, ẹ̀bùn tọ́lọ́run fún yín àti bẹ́ ẹ ṣe mú ayọ̀ wá sọ́kàn àìmọye àwọn èèyàn tó ń wò yín nínú eré kò ṣeé gbàgbé títí ayé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún ìrántí rírẹwà àti nǹkan àrítọ́kasí tẹ́ ẹ fi sílẹ̀ sẹ́yìn. Kí Ọlọ́run tẹ́ ọkàn yín sí afẹ́fẹ́ rere. A bá àwọn mọ̀lẹ́bí yín, àwọn ọ̀rẹ́, àwọn alájùmọ̀ṣiṣẹ́pọ̀ àtàwọn olólùfẹ́ yín kẹ́dùn pé wọ́n kú àmúmọ́ra o. Máa sinmi lálàáfíà, Bàbá Elégbèje Àdó. Ipa rere tẹ́ ẹ ti kó kò lè parun láé." Nígbà ayé rẹ̀, ipa àṣà ìbílẹ̀ bíi babaláwo, ọba àlàyé, baálé tàbí olóògùn ni bàbá yìí sábà máa ń kó nínú àwọn eré rẹ̀. Ó sì mọ kinní náà ṣe dáadáa débi táwọn èèyàn fi máa ń jẹ́ dòdò rẹ̀ nínú àwọn sinimá Yorùbá. Ó sì di ìlú-mọ̀-ọ́n-kà pẹ̀lú àwọn àwọ́ọ̀dù tí wọ́n fún un. Ọdún 1991 ní ìràwọ̀ olóògbé Adésínà búyọ nídìí eré sinimá látàrí bó ṣe fakọyọ nínú eré ìbílẹ̀ kan tí àkọlé eré náà wàá di orúkọ ìnagijẹ táwọn èèyàn mọ̀ mọ́ látìgbà náà lọ, Elégbèje Àdó. Lẹ́yìn ìgbà náà, ó tún kópa nínú ọ̀pọ̀ fíìmù àgbéléwò àti èyí tí wọ́n yà sínú sinimá. Lára àwọn eré mánigbàgbé tó kópa nínú rẹ̀ ní Àgékù Àbẹ́là, Ọkọ Àbíkú, Kádàrá Mi àtàwọn míín. Àwọn èèyàn tún fẹ́ràn bí olóògbé yìí ṣe máa ń bú sẹ́kún nínú fíìmù tó sì máa ń mú káàánú ṣèèyàn. Òun àti alàgbà Ọlátúnbọ̀sún Ọdúnsì ní Ọlọ́run fi ẹ̀bùn náà rọ̀ lọ́rùn dáadáa. Olùfọkànsìn gidi tún ni bàbá yìí nígbà ayé rẹ̀. Èyí ló fi jẹ́ pé láàrin kan ó fà sẹ́yìn nídìí iṣẹ́ tíátà, ó gbájúmọ́ iṣẹ́ Olúwa, ó sì di pásítọ̀ ìjọ kan lọ́dún 2016. Ọdún 2025 ló tún padà sídìí eré sinimá nígbà tó kópa nínú fíìmù onígbàgbọ́ kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ẹgbẹ̀rún Ọdún. Títí di bá a ṣe ń sọ yìí làwọn olólùfẹ́ bàbá náà àti ọ̀pọ̀ àwọn onítìátà ẹlẹgbẹ́ rẹ̀ ń rọ̀jò ọ̀rọ̀ arò àti ìbánikẹ́dùn sójú òpó ayélujára kó wá wọn. Aláròye náà bá ọ̀pọ̀ mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti àwọn olólùfẹ́ Bàbá Elégbèje Àdó kẹ́dùn, a sì kí wọn kú ara fẹ́ra kù. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.